I pay my respect. Mommy, I pay my respect to all the chiefs here present, all the distinguished people here, the Obas, everybody, I pay my respect. Arọ́bàfin lọ́ba ń pa o. Ọ̀jájá gbà mí sílẹ̀ lọ́wọ́ arọ́bàfin o. Má bínú sá. Ṣe rí movie yìí, nígbà tí wọ́n fi lọ̀ mí pé a fẹ́ ṣe é, nígbà tí mo rí script yẹn, èmi náà rí pé kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ má ṣe é bẹ̀, torí ìtàn ni tó dẹ̀ máa wà láéláé, tó ti wà tipẹ́ tá tí wọ́n tí àdáyébá, because mo sure pé gbogbo wa time yẹn, Ọlọ́run wọn ta àárọ̀ òjò ni ìta wa go through kó tó di pé a rí movie ṣe. Ọlọ́run nìkan ló gbogbo wa kàn fi pé ok, story yìí ó di ṣíṣe, whatever it will take, we shall give, and we gave it all it took. Thank you very much.
All right, thank you very much. With the cast and crew still on stage. Okay.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ń ṣe bí ọkùnrin. Ikú gbẹngbẹ kì í pátá ẹ̀ ní sánkú o. Òògùn kì í sórí òkì ẹ̀ ní ṣòfò. Àwòrò dàda lẹ̀ ní awo ìrìnnì ọ̀run èrò ìgòmílálá gbé pẹ̀lẹ́ ogun wọ̀lú níjọ́ ọmọdé mògùn orí ni mo bá run. Àwọn aládàrọ̀ òtẹ̀rẹ̀ takò sínú ẹ̀. Àkọ́kọ́ jẹ bìmí nígbó olúbìnrin mú ni ní dákùrú àmú. Ní ní gbàrò wa bí mi ní. Ebi òní pọ̀ mọ́ nínú oyún kó jọ̀dọ̀ yẹ.
All right, thank you very much, His Imperial Majesty. Right about now, just like we heard from them, Kábíyèsí is always here for us, anytime, any moment to support this kind of initiative. And also we have our honorables in the house and also chiefs and Obas here present. So without wasting time, also our mommy, Yeye, anytime I see mommy like this, mo máa ń da rice nù, mo máa fún yàn fóònù mi ni, because I know my life will never remain the same again. She embarrasses me anytime. Mommy, mi mọ̀ pé bóyá ẹ rántí ojú mi ní Amẹ́ríkà gbà yẹn. Ìjọ ìbọn ṣe rí mi, wọ́n ní Yínká, mo ní mà, wọ́n ní come here, wọ́n ṣe fún mi ní $1,000 ni. Mo ní ah, mommy, ẹ embarrass mi. Wọ́n tún ṣe rí mi ní London, wọ́n ní come here. Mo ní mommy, kí mo tún ṣe, wọ́n tún fún mi ní £1,000. Ẹ máa wò wọ́n Nàìjíríà lónìí. 1,000 equivalent ni o. So right about now, with everybody on their feet, I want to hand over the mic to Ọọ̀ni Rìṣà Àrólé Oòduà Àlàká ọmọ Àpáàrà jìbìnìjì àti àkún olórí aládé gbogbo òkè lẹ́yìn gbogbo Yorùbá, Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni of Ifẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.